Portable pariwo, wọ́n fẹ́ẹ́ sọ mí lóko pa ńbàdàn ni o. Nǹkan kò ṣẹnure fọmọkùnrin olórin tó fẹ́ràn wàhálà bíi kà sí nǹkan, tó sì máa ń pera ẹ̀ ní wàhálà wàhálà ní Òkìkíọlá Ọlálọ́mí tí gbogbo èèyàn mọ̀ sí Portable. Ọlọ́run nìkan ló sì mẹ́bọ tí yóò rú táwọn èèyàn ìlú Ìbàdàn yóò fi dáríjì, tí ó fi lè láǹfààní láti ṣeré ńbẹ̀ fúnra rẹ̀ tàbí sẹ́nikẹ́ni bá pè é sóde eré ìlú náà. Bí ajá ni wọ́n ṣe lé Portable ńlùú Ìbàdàn, tí wọn ò sì jẹ́ kó láǹfààní láti kópa nínú eré kan èyí tó lórin fújì ìlú Ìbàdàn ní Táyé Currency pagbo rẹ̀. Níbi tó lè dé, ọmọkùnrin olórin náà kò lè yọjú sílùú Ìbàdàn. Ìfẹ́ àfẹ́wé ó sá lọ ní tìfetìfe. Ṣáájú làwọn tó ń rí sétò ààbò níbi ètò ọ̀hún ti ránṣẹ́ sí i pé kó má wulẹ̀ yọjú síbi kọ́nsáàtì náà. Wọ́n láwọn ò lè fọwọ́ sọ̀yà pé wọn ò ní kọlù tó bá lọ sọ́hùn. Kì í kúkú ṣe páwọn èèyàn náà kò pèsè ààbò tó dáa, wọ́n pèsè ètò ààbò. Kódà akéde àríyá gbọ́ pé wọ́n lọ sọ́dọ̀ kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ Ọ̀yọ́, táwọn agbófinró sì kọ́ ọlọ́pàá rẹpẹtẹ fún wọn. Ṣùgbọ́n pẹ̀lú rẹ̀ náà, wọ́n ní í ṣe làwọn ọmọ Ìbàdàn kan kóra wọn jọ tí wọ́n sì ń béèrè pé òtẹ́ẹ̀lì wo ni Portable dé sí. Wọ́n fẹ́ lọ́ọ́ bá ń bẹ̀ kí wọ́n dá sẹ̀ríà fún un. Àwọn kan nínú wọn sì láwọn kàn fẹ́ẹ́ mú káàkiri ìgboro Ìbàdàn ni kó lè mọ̀ pé POP wà nílùú náà. Ẹ̀rù tó bá àwọn tó ṣètò náà nìyí, nítorí káwọn èèyàn náà má lọ́ọ́ da Palm Hotel tí wọ́n ní wọ́n fẹ́ẹ́ fọmọkùnrin olórin náà sí kétò tó bẹ̀rẹ̀ rú, kí wọ́n sì ba nǹkan jẹ́ níbẹ̀. Èyí ni wọ́n ṣe kúkú ní kí ikọ̀ of Africa ṣe gààyà kí wàhálà má bàa ṣẹlẹ̀. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Àwọn ọmọ ìlú Ìbàdàn ti kan rí Portable mọ́nú, wọ́n sì ti sọ fún un pé tó bá ti tó bẹ́ẹ̀ kó yọjú sílùú Ìbàdàn. Eré lọmọkùnrin náà pè é, ó sì ti ń fọ́nnu lórí ayélujára póun ń bọ̀ ńbàdàn láti wáá kọrin bíi kọ́nsáàtì Táyé Currency. Ó ní Táyé Currency ti fóun lówó, òun sì ní láti wá sílùú Ìbàdàn wàá kọrin. Bẹ́ẹ̀ ló ń bá àwọn ọmọ Ìbàdàn pé kí wọ́n má bínú ọ̀rọ̀ tóun sọ lọ́jọ́sí nípa POP. Ó lọ́mọ Ìbàdàn lòun náà, kí wọ́n dòun pọ̀ mọ́mọ́ tọ́, kí wọ́n má bínú ohun tóun sọ. Ó jọ pé Portable rò páwọn èèyàn náà ti dáríjì òun ló ṣe fẹ́ẹ́ lọ síbi ètò ọ̀hún. Ṣùgbọ́n bí kì í bá ṣe páwọn tó ń rí sétò ààbò ń bi ètò ọ̀hún tètè dọ́gbọ́n sí i, tí wọ́n sì sọ fún un pé kó má wulẹ̀ wá, Ọlọ́run nìkan ló mọ ohun tí ì bá ṣẹlẹ̀ o. Bó tilẹ̀ jẹ́ páwọn kan sọ pé Portable lọ sílùú Ìbàdàn, wọ́n sì fi sọ́tẹ́ẹ̀lì kan, àti pé ńgbà tó rí pẹ́kọ̀ọ́ kò ṣojú múmu ló kúrò ńbẹ̀. Ṣùgbọ́n ọmọkùnrin olórin náà ti sọ̀rọ̀, ó lóun kò lọ síbì kankan o. Ọmọkùnrin olórin tí wọ́n tún máa ń pè ní Sàásù Sẹ́nirọ́ ni wọ́n ń pa. Òun kò lọ sílùú Ìbàdàn kankan. Ṣàngó lòun wà nílé òun tó ń jókòó pa síbẹ̀ nítorí pàrọ̀ òun kò yá. Báyìí ló bẹ̀rẹ̀ sí í ta sí Currency tó pè sóde eré, tó sì ń pè lóríṣìíríṣìí orúkọ. Ó láhùn ní Currency, àti pé ṣé iye owó tó yẹ kó fóun ló fi ránṣẹ́ yìí. Ó ní mílíọ̀nù 10 lòun máa ń gbà fúnrú òde eré bẹ́ẹ̀, ṣùgbọ́n mílíọ̀nù 1 náírà ní Currency fi ránṣẹ́ sóun. Ó sì mọ̀ pé òun máa wọ mọ́tò, òun máa káwọn ọmọ ẹ̀yìn òun wá, òun sì tún bá a gbà á bẹ́ẹ̀. Kí wàá ní fáàrí tó ń ṣe? Ó lóun ò lọ síbàdàn o, nítorí ibi tí wọ́n bá ti fẹ́ràn òun lòun máa ń lọ. Portable ni wọ́n fẹ́ẹ́ tàn mí lọ́ọ́ pa ni o, wọ́n fẹ́ẹ́ so mí mọ́lẹ̀ kí wọ́n sọ mí lóko pa. Kàkà kẹ́ ẹ mọ́ni, ọ̀la lẹ máa mú. Ẹnu yín ti pọ̀ jù. Tẹ́ ẹ bá rí mi gan, ẹ máa rẹ́rìn-ín ni, ẹ máa dáwó fún mi. Mi ò yá a lọ. Wọ́n fún mi lówó tí ò tó nǹkan. Tó bá tiẹ̀ jórin ni wọ́n fẹ́ kí n wáá kọ. Ìbá dà, ibẹ̀ yẹn, wọ́n fẹ́ẹ́ bá mi jà ni o. Wọ́n fẹ́ẹ́ so mí mọ́lẹ̀ kí wọ́n kàn mí pa ni. Wọ́n fẹ́ẹ́ fi mí blow, wọ́n fẹ́ẹ́ fi mí trend. Ìjàpá ni, ó láhùn. Ẹ wá lọ káwọn àparò olórin jọ. Ẹ ò kọ̀ǹfàmù Wizkid, ẹ ò kọ̀ǹfàmù Davido pó ń bọ̀ níbẹ̀. Ṣùgbọ́n àwọn tó mọ bó ṣe ń lọ ní irọ́ ni Portable ń pa. Wọ́n ní lóòótọ́ ló lọ sílùú Ìbàdàn, nítorí ó ti rò pé wóróworó tó ń wí lórí ayélujára níbi tó ti lóun bá àwọn ọmọ Ìbàdàn fọ́rọ̀ tó ń sọ ti mú kọ́rọ̀ náà tán nínú wọn. Wọ́n lọ́tẹ̀ẹ̀lì kan tí wọ́n ń pè ní Palm Hotel ni wọ́n fi Portable sí kéré náà tó bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ńgbà táwọn tí wọ́n ṣètò láwọn ò lè fọwọ́ sọ̀yà fáàbò rẹ̀ tó bá lọ síbi ètò náà ló fi yáa fẹ̀yìn rìn bí alákàn padà sílùú Èkó. Pẹ̀lú bí nǹkan ṣe wà yìí, yóò ṣòro gidigidi fún Portable láti kọrin ìlú Ìbàdàn àtàgbègbè rẹ̀. Kódà níbi tí wọ́n sì kan rí ẹ̀ mọ́nú dé, àwọn èèyàn náà láwọn yóò bọ́mọ bíbí ìlú Ìbàdàn tó bá ṣe nǹkan tó sì pé Portable kó wáá kọrin mú nǹkan ńlẹ̀. Wọ́n lọ́rọ̀ tó sọ yẹn kì í ṣe Queen Dami nìkan ló fi tàbùkù, gbogbo àwọn èèyàn ìlú Ìbàdàn tí wọn kì í ṣẹgbẹ́ ẹ̀ lọ́nàkọnà ló fi rí fín. Ìjà míì tó tún ṣeé ṣe kó ṣẹlẹ̀ láàrin Portable àtàwọn alátìlẹyìn Currency Ó ní bọ́mọkùnrin tí wọ́n ń pè ní Kọ́ọ̀fù Africa yìí ṣe ń bọ́kùnrin olórin yìí tó sì ń yẹ̀yẹ́ rẹ̀, tó láhùn ní Currency kò fóun lówó tó tó, bẹ́ẹ̀ ni kò pa àwọn olórin gidi síbi ètò náà, ó kàn fẹ́ẹ́ fóun blow, ó fẹ́ẹ́ fóun tajà ni. Ọ̀pọ̀ àwọn alátìlẹyìn Táyé Currency ni wọ́n róhun tó sọ yìí gẹ́gẹ́ bí ìwọ̀sí. Wọ́n níbo nípàdé ọlọ́jà àtàsínwín. Wọn lókìkí mélòó ni Portable ní tó fi fẹ́ẹ́ máa fara ẹ̀ wé Táyé Currency. Bẹ́ẹ̀ ni wọ́n kìlọ̀ fún kó yéé sọ̀sọ́kùsọ ń pọ̀ ọmọkùnrin olórin Ìbàdàn yìí tí ò bá fẹ́ẹ́ rí pípọ́n ojú àwọn. Ṣùgbọ́n àwọn míín dá Currency lẹ́bi. Wọ́n lòun lẹ́ni tó fún gbìrà Portable lọ́tí mu tó fi ń sòyìnbó. Wọ́n ní ṣerú Portable ló yẹ kó máa pè wá sóde orin Ìbàdàn, àti pé pẹ̀lú ọ̀rọ̀ àrífín tó sọ sáwọn ará Ìbàdàn, ṣó tún yẹ kó perú èèyàn bẹ́ẹ̀ wá kọrin ni? Tẹ́ ò bá gbàgbé, ọ̀kan nú àwọn olórí Aláàfin tó ti wàjà ní Portable fẹ́ tó sì gbalé fún un, ṣùgbọ́n èdè àìyedè ṣẹlẹ̀ láàrin wọn. Ọmọkùnrin náà sì bolórí náà lábùṣídìí. Gbogbo àṣírí tó wà láàrin wọn, àwọn èyí tọmọbìnrin náà fi pamọ́ sí lọ́wọ́ àtèyí tó rí inú fóònù rẹ̀ pátá ló gbé síta, tó sì fẹnu bà tọmọbìnrin tí wọ́n ń pè ní Queen Dami náà jẹ́ pátápátá. Ṣùgbọ́n nítorí ọ̀sọ̀rọ̀sọ bótò tó jẹ́, ó fẹnu kọ́ bí àsọtán ọ̀rọ̀ tó máa ń sọ pẹ̀lú bó ṣe ṣe fídíò ilé tó gbà fún Queen Dami. Portable nílé ńlá lòún gbà fọmọbìnrin náà, tóun sì ra gbogbo nǹkan sí i. Ó nílé tó lókè ìgbàlódé tí wọ́n ń pè ní POP nílé náà, àti pé ní gbogbo ìlú Ìbàdàn kò sílé tó nírú POP yìí. Ó lóun lòún là lójú. Ọ̀rọ̀ tó sọ yìí làwọn ọmọ bíbí ìlú Ìbàdàn kà sí wọ̀sí àtẹ̀gbìn. Wọ́n nílé àbẹ̀rẹ̀wọ̀ bíi ilé èkúté wo ni Portable gbà fún Queen Dami tó fi ń fẹ́rẹ̀ yáwọn ọmọ Ìbàdàn lára. Ọ̀rọ̀ yìí ló di wàhálà sí Portable lọ́rùn. Queen Dami náà ti yọ tiẹ̀ sí Portable lára pẹ̀lú ohun tó ṣe lásìkò tó ń filé tó kọ́ fún màmá rẹ̀ hàn bẹ̀rẹ̀ oṣù yìí. Nígbà tó ń ṣàfihàn ilé náà, òkè rororo ló gbé kámẹ́rà sí káwọn èèyàn lè rí i pé POP tí Portable fi bú u pé mọ̀lẹ́bí rẹ̀ kankan kò kọ́lé tó ní ló wà lókè ilé náà. Ní báyìí, kò tí ì sẹ́ni tó mẹni tí ọmọ Ọlálọ́mí yóò bẹ̀ sáwọn ará Ìbàdàn tí wọ́n máa fi dáríjì.